Èdì ní ọ̀pọ̀ àwọn ará ìpínlẹ̀ Ògùn, pàápàá àwọn ará Ìjẹ̀bú àti Rẹ́mọ ni wọ́n pe ọ̀rọ̀ náà. Bẹ́ẹ̀ làwọn ọmọ Yorùbá ni wọ́n ń kọ ominú lórí ara wọn pé ìgbà wo gan ni ẹnu Yorùbá ló fẹ́ kò lórí èdè àìyedè tó tún fẹ́ máa ṣẹlẹ̀ báyìí láàrin àwọn Ìjẹ̀bú àti Rẹ́mọ lórí ìpínlẹ̀ Ìjẹ̀bú tí wọ́n fẹ́ dá sílẹ̀ ní ìpínlẹ̀ Ògùn báyìí, tó sì jẹ́ pé ọ̀rọ̀ ọ̀hún níṣe ni ó tún di èyí tó fojú hàn wípé ọ̀tá wà láàrin àwọn Ìjẹ̀bú àti Rẹ́mọ, àti pé ọ̀tá àti orogún tó wà láàrin wọn lọ́jọ́ pípẹ́ kò tíì parí lọ́jọ́ Àìkú tí í ṣe ọjọ́ Sunday ọ̀sẹ̀ tó kọjá. Ǹjẹ́ kí ló ṣẹlẹ̀ ní ọjọ́ Àìkú tí í ṣe ọjọ́ Sunday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, ìyún ọjọ́ 19 oṣù kínní ọdún 2025 tá a wà yìí, ìyún the 19th of February 2025? Ó mà ní ayẹyẹ ìdúpẹ́ ọlọ́dọọdún tí gbajúgbajà olóṣèlú ìpínlẹ̀ Ògùn ni tó jẹ́ gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ògùn, tó tún jẹ́ sẹ́nítọ̀ tó ń ṣojú agbègbè Ògùn East nílé ìgbìmọ̀ aṣòfin àgbà l'Àbújá báyìí, ìyún Ọ̀túnba Gbénga Daniel, ìyún ayẹyẹ ìdúpẹ́ tó máa ń ṣe lọ́dọọdún láti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó jẹ́ káwọn rí ọdún tuntun, tó sì máa jẹ́ pé gbogbo àwọn èèyàn pàtàkì pàtàkì ló máa ń pè láti wá bá a dúpẹ́. Èyí tó sì ṣe lọ́dún yìí ní 20 ọdún, ìyún ẹlẹ́ ètò pé 20 ọdún tí wọ́n ti ń ṣe bọ̀ tó lóyìnbó á pè ní 20th Annual Family Thanksgiving. Inú ṣọ́ọ̀ṣì Abraham's Tabernacle tó wà ní ìlú Ṣàgámù, tó jẹ́ ìlú abínibí Sẹ́nitọ̀ Gbénga Daniel ní ìpínlẹ̀ Ògùn, ó ní wọ́n ti ṣe ayẹyẹ náà. Ṣùgbọ́n lásìkò tí àwọn èèyàn pàtàkì tó ń sọ̀rọ̀ níbẹ̀ ló máa fojú hàn pé èdè àìyedè àti ọ̀tá pẹ̀lú orogún ààrẹ Ìjẹ̀bú àti Rẹ́mọ ò tí ì tán, tó sì tún ti fẹ́ fi ọ̀rọ̀ ìdá ìpínlẹ̀ Ìjẹ̀bú tán fẹ́ gbàrú. Nígbà tí olórí ọba gbogbo ilẹ̀ Rẹ́mọ, ìyún Àkárìgbò Rẹ́mọ, Kábíyèsí Ọba Babátúndé Àjàyí, tó sọ̀rọ̀ nínú ṣọ́ọ̀ṣì tó jẹ́ kó di mọ̀ pé kí Gbénga Daniel tó ń bẹ̀ pé kó má ṣojú ṣáájú, wípé níṣe ni ó ń gbèjà àwọn Ìjẹ̀bú láti jẹ́ pé àwọn ni yóò gba ìpínlẹ̀. Bẹ́ẹ̀ ló ní ọ̀rọ̀ ẹni tí yóò gba olúùlú ó tún ti ń di wàhálà, tó sì ní Gbénga Daniel àwọn Ìjẹ̀bú ló ń ṣe àtìlẹ́yìn fún dípò àwọn Rẹ́mọ tó yẹ kó ṣàtìlẹ́yìn fún. Lẹ́yìn ọ̀rọ̀ yìí ni Gbénga Daniel lòun náà má sọ̀rọ̀, tó sì ní ṣèbámọ̀pọ̀ mọ́ Rẹ́mọ lòun, gbogbo oyè tóun sì jẹ, kódà oyè aṣíwájú onígbàgbọ́ tóun jẹ, ó ní ṣèbí Rẹ́mọ lòun jẹ́ sí. Ó ní nígbà tí àwọn Rẹ́mọ èèyàn òun bá ń fẹ̀sùn kàn pé ẹ̀yìn Ìjẹ̀bú lòun gbè sí, ó láwọn Ìjẹ̀bú náà níṣe náà ń fẹ̀sùn kàn pé ẹ̀yìn Rẹ́mọ tóun ti wá lòun gbè sí. Ó ní bó wá ní kóun wá fi sí báyìí, wọ́n ń lé òun nílé, wọ́n ń lé òun níta. Sẹ́nitọ̀ Gbénga Daniel ní ọ̀rọ̀ òun kò yé òun, tó sì ní àfi káwọn àjọ fọwọ́sowọ́pọ̀ lórí ọ̀rọ̀ ìdásílẹ̀ ìpínlẹ̀ Ìjẹ̀bú, tó sì ní ìjà àti orogún tó ń ṣẹlẹ̀ láàrin Rẹ́mọ àti Ìjẹ̀bú ó gbọ́dọ̀ wá sópin. Díẹ̀ lára àwọn èèyàn pàtàkì tó wà níbi ayẹyẹ náà, ìyún ètò ìdúpẹ́ tí ìdílé Sẹ́nitọ̀ Gbénga Daniel ní yàtọ̀ sí Ọba Babátúndé Àjàyí ní olúùlú Ìlaró, ìyẹn Ọba Kẹ́hìndé Olúgbéndé Aláké ilẹ̀ Ẹ̀gbá, Ọba Adédọ̀tun Gbádébọ̀, igbákejì gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ògùn Alhaja Salmat Badru, igbákejì gómìnà ìpínlẹ̀ Èkó tẹ́lẹ̀ Fẹ́mi Pedro, ọ̀gbẹ́ni ọjà ti ìlú Ìjẹ̀bú Olóyè Sanni Kúkú àti ọ̀pọ̀ àwọn èèyàn bẹ́ẹ̀, tó sì jẹ́ pé níṣe ni ominú ń kọ àwọn èèyàn pé lórí ìpínlẹ̀ Ìjẹ̀bú tó fẹ́ dá sílẹ̀, àwọn Ẹ̀gbá, àwọn Rẹ́mọ àti Ìjẹ̀bú wọ́n tún ti ń fi ìjà, wọ́n tún ti fẹ́ dàrú, tó sì ti ń fi ọ̀tá àti orogún ọlọ́dún pípẹ́ àárín wọn tó tún ti fẹ́ máa fi fa ọ̀rọ̀ náà sẹ́yìn.